Otasansan rédíò and TV.
Tẹ́ ẹ bá fẹ́ rí àṣírí Nàìjíríà, ẹ send ẹ lọ sí VOA, Voice of America. Kẹ́ wá type Nigeria news. Gbogbo tó bá lọ ṣe pé Voice of Nigeria náà wà ní Kóyì ní rédíò Nàìjíríà lọ́dọ̀ wa lẹ́kọ̀ọ́. Pé wọ́n fẹ́ fáwọn ẹ̀ lówó yẹn, ẹ wò Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o, èmi ò pérọ́ ni o. Ṣùgbọ́n tí ẹ bá send ẹ̀, ṣé yóò dọ́dọ̀ àwọn tí ó yẹ kó dọ́dọ̀ wọn? Ṣé ìkọ́dọ̀ àwọn olóṣèlú kan ní ọmọdé táwọn tó máa lówó sí i? Bó ṣe rí nu. Torí ẹlú yẹn tẹ bá ṣẹlẹ̀, ṣé yẹn wá sọ pé kọjá tún wálẹ̀? Torí bá ti rí báwọn yẹn send owó nìsín, àwọn tí wọ́n ní wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí ò ní. So bàbá bí ẹ ṣe ń gbà káàdì ìdìbò, Èkó mọ wà, mi lè gba káàdì ìdìbò kí ẹ tó gbà lómi lọ́ra lọ kí n sọ pé wọ́n fẹ́ gba káàdì ìdìbò.
Rárá.
Ọmọ àhàn bó ṣe rí nìyẹn. Tàbí NIN kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tí ẹ lè gbà yẹn, ṣùgbọ́n pé àwọn tó wà bí báyìí àfi sọ́wọ́ yín, àdó wà bí báyìí àfi sọ́wọ́ yín, òfútù fẹ́ tẹ́ níjọ́ kejì ọjà.
Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà léyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń tọkùn rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ní wọ́n ṣetán láti máa fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní owó ìtura léyìí tí wọ́n ní àwọn máa ṣe ní cash transfer sí orí àkáǹtì àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Is it not 15 million Nigeria òun ni wọ́n pè é. Àwọn kan tí a fẹ́ gbé yẹ̀wò nìyẹn àti pípadà wálé olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú un ní kọ̀ọ̀kan torí pé ẹ̀yin Yorùbá ní nípele nípele náà ni àṣọ ayan. Jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀ Nàìjíríà nípa owó tí wọ́n ní àwọn ọmọ fún àwọn orílẹ̀ Nàìjíríà. Kí ni ìwòye yín? Ṣé yóò tán ìṣòro wa?
Ẹ̀kọ́ agbọ́ ọmọ Nàìjíríà ti ń retí owó, ẹ pàtẹ́wọ́ fúnra yín pàpàpàpà.
Kí ló dé?
Èmi ò lọ sọ pé ò ṣeé ṣe o, torí inú Bíbélì àmì Christian. Nígbà tí wọ́n sọ pé wọ́n ta ìyẹ̀fun sékélì ní oye kan ní ọ̀la, ẹnìkan sọ pé kò ní rí sí rí bẹ́ẹ̀. Wòlíì sọ pé wọ́n pàṣẹ nu bodè ìlú. Rí wọ́n transfer owó sí àwọn èèyàn. Ṣé Tinubu gangan ní transfer ni àbá ń gómìnà? Ìbéèrè àkọ́kọ́ nù.
Ìjọba àpapọ̀ ló fẹ́ ṣe.
Ṣé àwọn ìjọba àpapọ̀ yẹn, Tinubu sọ ni ó jókòó tí wọ́n mọ̀ pé kàkáǹtì èèyàn mélòó ló wà lọ́ta sásán ẹ̀ta ẹ̀sẹ̀ ń délé sí yẹn, èèyàn mélòó ní Démọ́lá ọlọ́ta ní ẹ̀sẹ̀ ń di ẹ̀sẹ̀ yẹn, èèyàn mélòó ló lóye làgbájá ní ẹ̀sẹ̀ ń di ẹ̀sẹ̀ yẹn. Yàrá rédíò kan ní ìpínlẹ̀ Èkó, wọ́n ṣe program bẹ́ẹ̀ lásìkò kòró yẹn. Mi ń dákọ rédíò yẹn. Ọ̀gá abẹ dá sí mi. Ǹjẹ́ mo ní mo ṣe nígbà yẹn tí a fi suspend mi fún oṣù 3?
Kí ná pẹ̀sẹ̀ yín?
Èmi mo kọjá, èmi mo dẹ̀ sọ, ṣùgbọ́n tí mo sọ òótọ́ ni. Tẹ́ ẹ bá fẹ́ rí àṣírí Nàìjíríà, ẹ send ẹ lọ sí VOA, Voice of America. Kẹ́ wá type Nigeria news. Gbogbo tó bá lọ ṣe pé Voice of Nigeria náà wà ní Kóyì ní rédíò Nàìjíríà lọ́dọ̀ wa lẹ́kọ̀ọ́. Nígbà yẹn, Lai Muhammed, bàbá yẹn, bàbá pupa yẹn, òun lọ lọ sí Amẹ́ríkà tó wá ní gbogbo ọmọ Nàìjíríà pátá, kò sẹ́ tí ó gba 1 1 million, àtọmọ rìnsẹ̀ àtọmọ ọwọ́. Bóyá àwọn wọ́n báǹkì fún ẹ lówó ni, I don't know. Ìgbà tí mo wá wò pé ta ló gbó, èmi wá sọ gbà mo ṣe program, entertainment program à ń ṣe ní rédíò yẹn lẹ́kọ̀ọ́ mi. Wọ́n sì mọ̀ mí dáadáa ń bẹ̀. Ìgbà tí mo wá wo, mo wá sọ lórí rédíò pé ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá yọ lẹ́kọ̀ọ́ tẹ́ ti ń gbọ́ yìí, èèyàn mélòó ló gba owó? Ẹ lọ síbi báyìí báyìí sẹ́rí kó tó dijọ́ 8 fún mi lé sísẹ́ nígbà tó dijọ́ kẹjọ. Ayayayaya, wọn àti ẹ̀jẹ̀ kí mo ṣe dé tó o adé lórí ètò lónìí o, mi Démọ́lá ọlọ́tọ̀ ọmọ ìyẹlẹ́kọ̀ọ́ nílọ́ra ẹ̀kọ́ tó ní NAFDAC number. Èkejì mi ní káàbọ̀ àgbàlagbà ni ọ̀yà kílẹ̀ rí sí ọ̀rọ̀ èpè à ń bo ní wọ́n wá rí òótọ́ ọ̀rọ̀. Whereas kò sẹ́ni ẹ̀ gẹ́gẹ́ sẹ́ gbowó.
Rárá o.
So wọ́n wá múwèé wá sí rédíò yẹn, ìní ọ̀gá wa sọ pé Démọ́lá ọlọ́ta kí lórí lọ́bẹ̀ tó fi wà rọ ọwọ́.
Mo fi ṣe eré ètò náà.
Ẹ lọ wò ó gbàtà náà wá wọ́n ni ẹ bá rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ràn rẹ ní o. Ní ẹ fi wá fẹjọ́ ẹ̀sùn, ẹni bá fẹjọ́ ẹ̀sùn wá fẹ́ràn ẹ ní o. Wọ́n forú wá sọ pé ẹni báyìí báyìí, àwọn ọ̀sọ́ pọ̀sẹ̀lú o, tó jẹ́ pé ọ̀gá wa ní Èkó tí wọ́n àrí di ọ̀la tí wọ́n rí mọ́tò ẹ̀ ń bì kan. Wípé òkú tí wọ́n bá rí wọ́n máa ró o. Òkú tí wọ́n bá rí ní máa ró. Odidi oṣù 3 wọ́n fi suspend mi gbà yẹn. Sẹ́rí owó tí wọ́n máa send yìí, torí wọ́n ní wọ́n fáwọn ìlówó ń gbà yẹn, àwọn kan bẹ tí wọ́n mọ̀ mọ̀ dáadáa. Tí wọ́n bá sọ fún yín pé àwọn kan gba owó lóòótọ́, ṣé gbogbo yẹn lówó yẹn dọ́wọ́ wọn? Tí wọ́n bá send owó, èèyàn ní parọ́ fún yín, olóṣèlú tí wọ́n bá fi owó tí wọ́n bá ní ọyẹ send owó fáwọn èèyàn o, ọmọ wọ́ọ̀dù, ọmọ ẹgbẹ́jà kan sí wọ́ọ̀dù náà, ẹjẹ́ aṣọ ṣe ti unity náà, ẹjẹ́ aṣọ ti ṣe ti local government náà. Tó bá sí lára wọn ò lè gba kankan. Bí ìgbà tá a fi panápaná pé sọ́jà fúnra wa ni, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o. Wọ́n máa send ẹ̀ sákàǹtì. Lákọ̀ọ́kọ́, àwọn kan bẹ tí wọ́n lákàǹtì lẹ́kọ̀ọ́ tí mo mọ̀.
Àbí o.
Pé owó oúnjẹ òòjọ́ ni ń wá.
Àbí.
Ìyẹn á tún di business fáwọn kan. Èmi lákàǹtì nọ́mbà fún ẹ lákàǹtì nọ́mbà mi.
Wọ́n tún
Lẹ́lẹ́kejì, mo ní ọdún yẹn ti pẹ́ tí wọ́n gbowó dòjì lé Nàìjíríà.
Nídòjé.
Bẹ́ẹ̀ ni, táwọn làmọ́ wà fi ṣe record. Ó san owó òdòjì fún ṣẹ́ wa. Ẹ rántí ìgbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá sọ fún yín pé bí wọ́n ṣe fi kún owó, bí wọ́n ṣe fún àwọn èlò owó òdòjì báyìí, gbogbo nǹkan gbówó lọ sókè ni. Pé wọ́n fẹ́ fún àwọn èlò owó yẹn, ẹ wò ó, àdúrà Nàìjíríà máa gbà. Kódà nìkan sọ̀rọ̀ kan fún mi lónìí nígbà tó gbọ́ ló ń wọ Otasansan TV, mo lónìí mọ̀ ó ló máa wò ó ní kí ó ní Adémọ́lá òórùn ara ẹ̀. Mo ní kí ló dé? Ó láyé Mọ́bọ́lájí Johnson lẹ́kọ̀ọ́, ìlú ọ̀dà náà ni. Ó ní ìgbà tí Àyìnlá Kollington ṣe record, ẹ fún wa lówó, ẹ ṣàánú wa, ẹ ṣàánú mẹ̀kúnnù. Ó ló ti pẹ́ o, ó ti lọ bí 40 years. Ìgbà tí pàṣẹ náà kọ tiẹ̀, Nàìjíríà ń bo là ń lọ, òṣèlú Nàìjíríà ń bo là ń rè. Ó ní kí tó rẹ̀, ó ní ìlú ọ̀dà náà ni. Ó ní gbà wo nílùú dá Nàìjíríà? Ó ní ìgbà tí bàbá Victor bóyá ìwó lọ́kọrin, ìlú lé o, kò sówó lóde, ọkùnrin kígbe kò sówó o, kálukú ló kígbe owó, 1983. Ó ní bẹ́ẹ̀ ni gbogbo ọmọ rí. Ó ní tí Jésù fi dé, ìlú lé náà lámà wí. Ó ládùúgbò àtàwọn gbà ní pé kọ́lọ́wọ́n kó ṣàánú wa, ká má ṣàìsàn, kí ebi ọmọ pa wá. Ẹni ẹsẹ̀ bá ṣe ní ìsìn, kọ́lọ́wọ́n bá kó wa ṣàánú ẹ̀ tó bá ní dùbúlẹ̀ àìsàn. Bí ẹ bá ṣàìsàn ní ìsìn, kọ́lọ́wọ́n jẹ́ pé tí ó panu. Bó ṣe pé wọ́n á send owó, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o, èmi ò pérọ́ ni o. Ṣùgbọ́n tí ẹ bá send ẹ̀, ṣé yóò dọ́dọ̀ àwọn tí ó yẹ kó dọ́dọ̀ wọn? Ṣé ìkọ́dọ̀ àwọn olóṣèlú kan ní ọmọ adé táwọn tó máa lówó sí i? Bó ṣe rí nu.
Ẹ ṣeun. N tí mo gbogbo àlàyé yín tó bá yé mi ò ní wípé mo ní ẹ̀rí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ owó pípín.
Ọ̀nà àbáyọ kọ́, torí ẹlú yẹn tẹ́ bá ṣẹlẹ̀, ṣé yẹn wá sọ pé kọjá tún wálẹ̀? Torí bá ti rí báwọn yẹn send owó nìsín, àwọn tí wọ́n ní wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí ò ní. Àwa náà kó bára wa. Nígbà tí yẹn ra sìmẹ́ǹtì tó ti rà tẹ́lẹ̀ láyé 5,000, tí wọ́n ló ti wọ́n tó ń tà ní 12,000 ní ìsìn. Àní ẹni tó súnmọ́ mi lọ rajà lẹ́kọ̀ọ́, nígboro Èkó, àdúgbò Ayọ̀bọ̀ mẹ́yà nàpájà mọ̀ gbé. Nígbà tó lọ rajà, ọgbà bọ́ mọ̀ ń bẹ̀, wọ́n sọ pé, "How much be this thing?" Indomie. "How much be this thing?" Soap. Ọ̀sọ̀ yẹ̀bá ní à, "Madam, wait, wait, make you no pay now. Make I call my madam." Ìgbà tó bá pè madam, madam ní, "I'm coming, I'm coming, give me 5 minutes." Ó ní, "Make you no sell like that, e don cost you." Ọjà tó rẹ̀ láti bí oṣù 2. Ìgbà tí yẹn bá ra kan ní ₦10, tó wá rí pé tí wọ́n tó ní tó ₦40 níta o. Sẹ́ẹ̀rì ìjọba ṣe tàwa náà ṣe tiwa, ṣùgbọ́n gba tówó yẹn o, ẹ wo, 0% ni.
Ok, 0%.
Àwọn tí àwọn ọrọ̀ àwọn kan ní ọmọ bọ́ sí. Bó ṣe rí nu.
Ọmọ wà lágbára báyìí o.
Ó ní tọ́jà gbára lọ.
Ó ti jagbára lọ báyìí. Tí ẹ̀yin tó bá kàn tẹ̀ wá pé ká mú àwọn tí ó gba ìjọba mọ̀ràn, tó bá wá dákọ yín pé lára àwọn tí ó lọ gba ìjọba mọ̀ràn lórí owó pínpín yẹn, lórí ọ̀nà tí wọ́n fi pín tí ó fi kárí, ọ̀nà owó lẹ́yìn rò pé wọ́n lè fi pín tó fi lè kárí?
Ṣe sọ kí nìkan fún yín?
Yes sir.
Ìmọ̀ràn tí mi ò fún wọn ni pé everybody bí ẹ ṣe nígbà cashless time ẹ lọ́tọ̀. Tá a bá fẹ́ gba káàdì, àwọn bá ṣe máa ń ṣe. Káàdì ìdìbò, òkè o. Ìmọ̀ràn tí mi ò fún wọn ni pé ó yá, owó tẹ́ ẹ fẹ́ pín yìí, tí Àlìmọ̀sọ lẹ́kọ̀ọ́ bó lẹ fẹ́, tí a fi jí ó nílọ́ra báwo lẹ fẹ́ ṣe, tí bóyá ọ̀nà tó wà ní ọ̀nà bìkan.
Ti sọ́lọ̀.
Ti sọ́lọ̀, bó ní ẹ fẹ́ ṣe. Tá a sọ ni pé ọ̀yà inú ilé kọ̀ọ̀kan só ṣeé ṣe kọ́kọ́ nípa ìjọba, everybody tó bá ti ní orúkọ, tó bá ti ní bank account, kó wá.
BVN ẹ ní BVN.
Tó bá ti ní bank account, ó máa ní BVN.
BVN.
Kó wá.
Ẹ mọ̀ bí ẹlòmíì lè ní báńkì mẹ́ta, mẹ́rin, márùn. BVN yẹn ní ẹnìkan, BVN nìkan.
Bẹ́ẹ̀ ni. Ahẹ́n, tani ò wá ní báǹkì? Òun akọ́ sọ pé tani ò ní báǹkì. Everybody kò dẹ̀ máa ṣe feature wọn bá ṣe máa ń ṣe. O ò lè gba káàdì ìdìbò méjì. Ìjà lè ṣe nìyẹn.
Tán lè ṣe nìyẹn.
O ò lè gba káàdì ìdìbò méjì, kò sí bó ṣe lè ṣe. Ọgbọ́n òdìgí àfọkùn.
Bẹ́ẹ̀ni.
So bàbá bí ẹ ṣe ń gba káàdì ìdìbò, Èkó mọ wà, mi lè gba káàdì ìdìbò kí ẹ tó gbà lù mí lọ́ra lọ kí n sọ pé mo fẹ́ gba káàdì ìdìbò.
Rárá.
Ọmọ àhàn bó ṣe rí nìyẹn. Tàbí NIN, kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà tí ẹ lè gbà yẹn, ṣùgbọ́n pé àwọn tó wà bí báyìí àfi sọ́wọ́ yín, àwọn tó wà bí báyìí àfi sọ́wọ́ yín, òfútù fẹ́ tẹ̀ níjọ́ kejì ọjà.
OPC.